Lára ń ta ní láti ṣe tá a fi ráyè jẹ́ náwọ̀. Let's embrace our trials with courage and dignity. Trials of life. Sẹ́rí ká gbàwẹ̀, ká sunni, àwọn kan bẹ tọ́lọ̀ ní ká ṣe, ká má ṣe. Àwọn kankan wá ń bẹ tó jẹ́ pé bọ́lọ̀ ti da ayé ni, they are beyond our control. A lè control ẹ̀. Yóò máa ṣẹlẹ̀ sí wa láyé, à ní control lórí ẹ̀. Yóò kàn ṣẹlẹ̀ náà ni. Àfi kó gbáradì. Ẹ̀dá kan ò sí láyé tọ́lọ́run ò ní dánwò. Kò sí ẹ̀dá àwọn tí ò ní rí àdánwò títí ẹ̀. Kò sí. Ẹ̀ kàtà àwọn ànábì Ọlọ́run ni. Ebi àmọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo táwọn bá ní kó sọ̀rọ̀ nípa àdánwò ànábì sóò lè sọ ni. Ṣùgbọ́n ṣe sùúrù o. Ó embrace the trial títí ẹ̀ with what? Courage and dignity. Ìwọ náà láti ṣe bẹ́ẹ̀. Be expecting it. Àdánwò tí ó gba ìmọ̀ lọ wa kọ́lọ́mọ ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Nínú Suratul Baqara àyà 214. Ọlọ́ni am hasibtum. Ṣé àbí ẹ̀ ń rò ní an tadkhulul janna, ìpẹ́ wa wà lè janna. Walamma ya'tikum, kò wá ní ṣẹlẹ̀ sí yín. Mathalu alladhina khalaw min qablikum. Irun tó ṣẹlẹ̀ sáwọn tán ṣáájú yín. Ọlọ́run wa kàǹkà mẹ́ta. Wọ́n ní massatihumul ba'sa wad-darra wa zulzilu. A fi ìnira òṣì a fi kàn wọ́n. A fi ìnira àárẹ̀ a fi ṣàdánwò fáwọn tán ṣáwájú yín. Wa zulzilu, àmì wọn títì. Wọ́n rí àdánwò lára àwọn ènìyàn. Hatta yaqula Rasul, tó fi mú òjíṣẹ́ míì, walladhina amanu ma'a, àtàwọn mùmí tán bẹ pẹ̀lú ẹ̀ tó ń sọ pé àà mata nasrullah, ìgbà wo ni o Allah, ìgbà wo ni ìrànlọ́wọ́ rẹ̀ fẹ́ dé báyìí, wọ́n fẹ́ lè bọ́hùn. Ala inna nasrullahi qarib, Ọlọ́run ní ìrànlọ́wọ́ mi súnmọ́, ìrànlọ́wọ́ mi súnmọ́. Àwọn anábì Ọlọ́run, Ọlọ́run bá ń sọ, ẹ wo Suratul Anbiya, ìtàn àdánwò tó ń wọ Ọlọ́run ṣe, tọ́lọ́run ṣe fáwọn anábì Ọlọ́run olópọ̀jù ní Suratul Anbiya. Èyí tọ́lọ́run bá ń ṣe fún wẹ, sùúrù la fi ń gbáyé o, sùúrù lè yóò fi rálẹ̀ jẹ́ náà wọ o. Àdánwò yẹn Ọlọ́run máa fi ń ha ẹ̀ṣẹ̀ yẹn àdánù ni o, Ọlọ́run máa fi ń gbé yẹn ga ni o. Lókun ìgbà tó o bá ti jó ba ìmánì rẹ̀ jẹ́, o lè wà nínú òṣì, nínú àdánwò òṣì pé ah, gbogbo ẹ̀ṣẹ̀ wa rí báyìí, ṣe sùúrù o. O lè wà nínú àdánwò àárẹ̀, kíní kan ṣe é tí wọ́n náà mọ̀ pé ah, wàláhì, ah, kẹ́nu mi ò dùn pẹ̀lú kíní yìí, ọ̀kan fara dà náà ni máa fara dà o. Tó bá ti ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run, òun gbalada lórí ẹ̀ o. Kàfàrà ni àdánwò máa ń jẹ fún yàn. Tẹ̀yìn tí o bá ti ṣiṣẹ́, tó o bá ti fail, o fail nígbà tó bá ti ń ro fi ọkàn rẹ run tí o dá ń pa Ọlọ́run pé ah ah, Ọlọ́run ṣe wá ṣe báyìí fún mi. O fail tó bá jẹ́ pé ibi tí ò yẹ kó o lọ ńgbà tó wà nínú ìṣòro, o lọ síbẹ̀. O fail tó bá jẹ́ pé nítorí ìṣòro rẹ ń lọ fi wá sí lọ́wọ́n ọba mọ́, o ti fail. Ẹ já ṣe sùúrù o, gbogbo tó bá ṣẹlẹ̀ sí wa láyé títí ò lè já kọ̀kọ́ o, kò sì lè já last one. Bọ́lọ̀ ti dáyé ni o, bọ́lọ̀ ti dáyé ni o.